Ẹ kúlé o, ẹ̀yin èwe wa, ṣé dáadáa ni mo bá yín? Ọ̀dẹ̀ ò dùn bí? Báwo ni bàbá? Báwo ni màmá? Àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò, àwọn ojúlùmọ̀ wa ńkọ́? Ṣé dáadáa ni gbogbo wọn wà? Èmi ọ̀rẹ́ yín náà ni Mojoyinọlá. Ẹ káàbọ̀. Ẹ bá mi gbé òwe yìí yẹ̀ wò. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní bí a bá rìn bí àkàṣù bí àkàṣù, wọn ò lè bó wa mẹ́kọ. Bí a bá rìn bí àkàṣù àkàṣù, ìyẹn ni pé bí òkèlè bí òkèlè, wọ́n ní wọn ò lè bó wa mẹ́kọ, wọn ò lè jẹ wá bí ẹ̀kọ. Èyí mú mi rántí ìtàn Ọlátúndé tí ó ń gbé ní àdúgbò kan ní ìlú Ìbàdàn. Àwọn aṣọ tí kò bora dáadáa ni Ọlátúndé fẹ́ràn láti máa wọ̀. Àwọn ènìyàn sì máa sọ fún un pé èyí yìí ṣe fáàrí, o ò jọmọlúàbí báyìí. Bí Ọlátúndé bá tiẹ̀ máa kúrò nílé, kò ní yá wọn orí rẹ̀ tán bá ti bí. Á ní èmi ọmọkùnrin dáadáa, ẹ rí bí mo ṣe rẹwà tó ni, ta ló máa ráwà yìí, ta ló wòrán ọmọkùnrin? Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ fún Ọlátúndé, ẹ̀yìn etí rẹ̀ ló ń bọ́ sí. Fáàrí ló ń ṣe, oge ló rò pé òun ń wò. Ọjọ́ kan Ọlátúndé rìn ní àdúgbò àwọn òbí rẹ̀. Bí ó ṣe ń rìn kọjá, àìmọ̀ rẹ̀, ìjọba tuntun tí ó ṣẹ̀ṣẹ̀ dé ti pàṣẹ wípé gbogbo àwọn wèrè tí ó wà ní ojú pópónà ni kí àwọn olùṣọ́ kí wọ́n kó, kí wọ́n sì fi wọ́n sínú ọgbà àwọn wèrè tí wọn yóò ti máa ṣètọ́jú wọn, kí wọ́n yéé máa rin títì mọ́. Ọlátúndé tún ṣe bí ìṣe rẹ̀, ó jáde nílé, tòun ti ṣòkòtò ní bẹ̀bẹ̀rẹ̀ ìdí, ṣòkòtò tí ó ti lu, tí ó ti já fòtòfòtò àti irun orí rẹ̀ gángan. Kódà ní ọjọ́ tí à ń sọ yìí, aṣọ tí ó wọ̀ sí òkè kò dókè kò délẹ̀, apá rẹ̀ gan rí jálajàla, ṣùgbọ́n fáàrí ni Ọlátúndé ń fi gbogbo rẹ̀ ṣe. Bí ó ṣe ń rin ojú títì làwọn òṣìṣẹ́ ìjọba kó o. Wọ́n sì mú fún wèrè ni o. Bí wọ́n ṣe gbé tí wọ́n gbé wọnú ọkọ̀ wọn lọ, bẹ́ẹ̀ lọ́látúndé ń pariwo tòò. Èmi ò kí ń ṣe wèrè o, èmi ò kí ń ṣe wèrè o, èèyàn dáadáa ni mí, mo gbé èbó. Bẹ́ẹ̀ ló ń fèbó ẹnu rẹ̀. Ṣùgbọ́n àwọn olùṣọ́ wèrè ní níbo wèrè gan kì í sọ pé wèrè lòun.